Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olúwa ló ṣe yí o. Ṣáṣá ṣáṣá mo dúpẹ́ sáré. Olúwa ló ṣe yí o. Olúwa ló ṣe yí o. Mama Raki, Mama Rashida, Mama Rabas, ọba lókè ló ṣe yí o. Àjọyọ̀ Wàsíù, Abíọ́dún Sọ́ni, Olúwa ló ṣe yí o. Olúwa ló ṣe yí o. Àwọn bàbá ti ní àwọn olókìní ti bá wọn rẹ̀. Òṣèlú àfọwọ́ àlàyé, His Royal Majesty, Olówó Èkó, ably represented by White Cap Chiefs ní mo rí rí. Wọ́n gbọ́ yín mọ́ kí mi ò gbọ́dọ̀ ní ẹni kọ́kọ́. Ọba tó tó bí arọ́, ẹlẹ́gbẹ́ mo ní mo ní, àìkọ́ bá ló bẹ̀rẹ̀. Ní àìkọ́ bá ló bẹ̀rẹ̀. Ẹ̀bá mi kí His Royal Majesty. Ọ̀páríwá Òṣìlọ́lálẹ́ Àrẹ̀mú Akínolúwa Olówó Èkó ọba tó tó bí àárọ̀. Ẹbí represented by Olóyè Májé Sọjí Ajayi Bẹ̀bẹ̀ ọba ní Kòró of Lagos. Àwọn olóró ìjẹ́ of Lagos. Olóyè Ismail Ọlájí. Bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́ kọ́jọ́. Àwọn sàṣì gbogbo rẹ̀ kọ́. Olóyè Amina Àdìyàn sàṣì tí mo rí rí. Ṣáàmà wò lẹ̀ ṣáàmà rọra. Bámi kí ṣàṣọ́rẹ́ gbogbo rẹ̀ kọ́. Olóyè Wáìdì ayé ní mọ́ kí ẹ̀kí ẹ̀ dáadáa. Ẹlẹ́tì sẹ́tì gbogbo rẹ̀ kọ́. Ẹtì rẹ̀ kọ́. Olóyè Tajudeen dúró síbí rẹ̀ tì. Àti pẹ́ lórí kí bàbá pẹ́ lẹ́sẹ̀ kí lùkẹ̀rẹ̀ pẹ́ lọ́wọ́. Ọba tó tó bí àárọ̀. Nítorí lọ́wọ́ rẹ̀ kò tí mo rí rí tí mo gbọ́ rí tí mo rí rí. Olówó rẹ̀ kó ọba níwà lóṣù lọ́ládé Akínolú. Ọba lọ Lagos ọba lọ́dẹ o. Bàbá ni mo wà sẹ́nu ní. Bàbá ni mo wà mo ní. Torí pé olówó Èkó máa gbọ́ máa gbọ́ kí tàbí fọba pè. Ọba mi wá oṣù lọ́ládé Akínolúwa kí làbí fọba pè. Ọba tó dára dé lówó. Ọba tó wọ bàtà ìlẹ̀kẹ̀. Ọba ní kò ló wà lápò. Olóyè Chief Adésọjí Ajayi Bẹ̀bẹ̀ Ẹnìkan kó ṣe máa gbàgbọ́ tọ̀tọ̀tọ̀. Àkọ́ní ìsàlẹ̀ kọ́ ẹ̀.
Ìsàlẹ̀ Èkó ẹ̀.
Ọ̀la nígbò ló gbogbo rẹ̀ kó máa tó máa tó. Sàṣìlá ní nàmú kí ẹ kí ẹ dáadáa. Olólùkù yìí ní bàbá ní bàbá ń jẹ́ lọ́jọ́ kọjọ́. Ṣàṣọ́lẹ̀ gbogbo rẹ̀ kó mú kí ẹ kí ẹ dáadáa. Ẹ ti lè kó sábà dákọ̀dọ̀ kọjọ́. Àní mo ní sẹ́ ìsàlẹ̀ kọ́ ẹ̀.
Ìsàlẹ̀ Èkó ẹ̀. Ìsàlẹ̀ Èkó ọmọra wọn àtọ̀húnrìn wà ọmọra wọn.
Ó ní ó jẹ́ mi sì bá lọ́dọ̀ sí.
Ṣìbálákà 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 ṣìbálákà.
Ó jẹ́ mi sì bọ́ lọ́dọ̀ sí.
Ṣìbálákà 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 ṣìbálákà.
Àbátí kò tó wọn ní ẹ̀yọ́. Sasi ẹ̀yọ́. Ṣàṣọ́rẹ́.
Ẹ̀yọ́ bàbá mi sáwà, lọ́ọ̀dì bọ́ọ̀lù ṣeré.
Àwọn onísanwó ní ìwòlè.
Onílé.
Olóògùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.